Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Monday, ọjọ́ 19 oṣù kejì ọdún 2024. Àkórí ọkọ̀ wa fún ọjọ́ òní ni fífi ara balẹ̀ wá. Àkọ́sórí wa láwùjọ nínú ìwé Jeremáyà orí 29 ẹsẹ̀ 13. Ẹ̀yin ó sì ṣàfẹ́rí mi, ẹ ó sì rí mi, nítorí ẹ ó fi gbogbo ọkàn yín wá mi. Jeremáyà orí 29 ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa láàrú nínú ìwé orin Dáfídì orí 63 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 8. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi, ní kùtùkùtù ni èmi ó máa ṣàfẹ́rí rẹ. Òǹgbẹ rẹ ń gbẹ ọkàn mi, ẹran ara mi fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ níbi tí omi kò gbé sí. Báyìí ni èmi ti wò ọ́ nínú ibi mímọ́ láti rí agbára rẹ àti ògo rẹ, nítorí tí ìṣeunfẹ́ rẹ sàn ju iye lọ, ètè mi yóò máa yìn ọ́. Báyìí ni èmi ó máa fi ìbùkún fún ọ níwọ̀n bí mo ti wà láàyè, èmi ó máa gbé ọwọ́ mi sókè ní orúkọ rẹ. Bí ẹni pé ìjà àti ọ̀rá, bẹ́ẹ̀ ni yóò tẹ́ ọkàn mi lọ́rùn, ẹnu mi yóò sì máa fi ètè ayọ̀ yìn ọ́. Nígbà tí mo bá rántí rẹ lórí ẹní mi, tí èmi sì ń ṣe àṣàrò rẹ ní ìṣọ́ òru, nítorí pé ìwọ ni ó ti ń ṣe ìrànlọ́wọ́ mi. Nítorí náà, ní òjìjí ìyẹ́ apá rẹ ni èmi ó máa yọ̀. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ọkàn mi ń tọ̀ ọ́ lẹ́yìn gírígírí, ọwọ́ ọ̀tún rẹ ni ó gbé mi ró. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí, fífi ara balẹ̀ wá. Hébérù orí 11 ẹsẹ̀ 6 sọ pé Ọlọ́run ni olùṣẹ̀san fún àwọn tó fi ara balẹ̀ wá. Ẹni tí ó bá ti ṣe nǹkan tó ní ìhìn rere tó sì ń ṣe dáadáa ni a máa ń san ní ẹ̀san. Nítorí náà, ohun tí ẹsẹ̀ náà ń sọ fún wa ni pé Ọlọ́run ń fẹ́ kí àwọn ènìyàn farabalẹ̀ wá. Ìdí nìyí tí ó fi sọ fún Dáfídì gbangba pé kó máa wá ojú òun. Kí ni èsì Dáfídì? Dáfídì fèsì nínú ìwé orin Dáfídì orí 27 ẹsẹ̀ 8 pé nígbà tí ó wí pé ẹ máa wá ojú mi, ọkàn mi wí fún ọ pé ojú rẹ, Olúwa, ni èmi ó máa wá. Dáfídì sọ pé Olúwa, nígbà tí ó ní kí n máa wá ojú rẹ, ọkàn mi wí pé ojú rẹ ni èmi ó máa wá. Lónìí, Ọlọ́run ń fẹ́ kí o lo àkókò láti wá ojú rẹ̀. Kí ni yóò jẹ́ èsì rẹ? A máa ń wá Ọlọ́run nípa kíka Bíbélì àti àdúrà. Nígbà tí àwọn yòókù bá ń ṣe èyí bí ìgbà tí ènìyàn ń ṣe àwọn iṣẹ́ mìíràn, àwọn tí ó bá ń farabalẹ̀ wá máa ń ṣe é rékọjá. Wọ́n máa ń ka Bíbélì fún wákàtí púpọ̀, lílọ jinlẹ̀jinlẹ̀ lórí àkórí kan títí wọn yóò fi rí òye ọkàn Ọlọ́run nípa àkórí náà. Fún wọn, àdúrà kì í ṣe ìṣẹ̀lẹ̀, ó jẹ́ ìgbé ayé. Nígbà gbogbo tí ó bá ti rí wọn, wọn yóò máa gbàdúrà. Nítorí Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 17 sọ pé a gbọ́dọ̀ máa gbàdúrà ní àìsinmi. Nígbà tí wọ́n bá ya àkókò sọ́tọ̀ láti gbàdúrà, wọn kì í mú ọ̀rọ̀ papọ̀, wọ́n máa ń fi ọkàn wọn hàn fún Ọlọ́run, èyí tí ẹ̀dùn ọkàn wọn gbòógì jẹ́. Ọlọ́run, mo fẹ́ mọ̀ sí i, mo fẹ́ mọ̀ ọ́ sí i, mo fẹ́ mọ̀ ọ́ dájúdájú.
Wọ́n máa ń lo àkókò ìlọ́po méjì láti bá Ọlọ́run sọ̀rọ̀ tímọ́tímọ́. Olùfẹ́, wá ojú Ọlọ́run lójoojúmọ́ títí tí wàá fi sùn lọ, kódà nígbà tí o bá ń sùn. Sólómọ́nì sọ pé kódà nígbà tí òun bá ń sùn, ọkàn òun jí, ó sì lè gbọ́ ohùn olùfẹ́ rẹ̀ tí ó ń pè é kí ó ṣílẹ̀kùn fún òun. Orin Sólómọ́nì orí 5 ẹsẹ̀ 2. Dáfídì náà ṣe àpèjúwe bí òun ṣe máa ń rántí rẹ̀ lórí ẹní òun àti bí ọkàn òun ṣe máa ń tọ̀ ọ́ lẹ́yìn gírígírí. Àwọn wọ̀nyí jẹ́ àpèjúwe bí a ṣe máa ń fi ìfẹ́ òtítọ́ hàn sí Ọlọ́run wa. Ǹjẹ́ èyí náà jẹ́ ìrírí rẹ pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí olólùfẹ́ rẹ? Èrè ńlá wà nínú fífi ara balẹ̀ wá Olúwa. Olùfẹ́, lo àwọn ọjọ́ rẹ láti máa wá Ọlọ́run àti Ọlọ́run nìkan. Wá a nígbà tí ò ń jẹun. Jẹ́ kí gbogbo ìnàgà rẹ jẹ́ fún un. Nígbà tí o bá farabalẹ̀ wá a, yóò fi ara rẹ̀ hàn ní àwọn ọ̀nà tí àwọn Kìrìsìtẹ́nì lásán lè má rí láéláé. Àwọn nǹkan wà tí Ọlọ́run ti fi hàn mí nínú ẹ̀mí tí mi ò ní lè sọ síta gbangba nítorí ó lè má yé àwọn tí kò tíì fi ara balẹ̀ wá a. Kókó inú ẹ̀kọ́ yìí, olùfẹ́, fi ara balẹ̀ wá Ọlọ́run. Pè é nígbà tí o lè rí, wá a nígbà tí ó wà nítòsí. Nínú gbogbo ohun tí ò ń ṣe, wá ojú Ọlọ́run. Ṣe ìfarajìn láti máa fi ara balẹ̀ wá ojú Ọlọ́run láti ìsinsìnyí lọ, ó sì rí ojú Ọlọ́run nínú ohun gbogbo tí o bá ń ṣe ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń fẹ́ ọ nígbà gbogbo.
Mo fẹ́ ọ gbogbo ìwọ olóore, kò sóhun bí tirẹ̀ tó máa fi hàn wá. Mo fẹ́ ọ, mo fẹ́ ọ ní wákàtí gbogbo mi Olùgbàlà, mo wá sọ́dọ̀ rẹ. Mo fẹ́ ọ gbà gbogbo dúró tì mí. Ìdánwò kò ní pa mo wá tó sí. Mo fẹ́ ọ, mo fẹ́ ọ.
Ṣé ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ka Númérì orí 30, orí 31 àti orí 32 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Mo fẹ́ ọ gbà gbogbo láyọ̀ ní ìṣe. Yàrá wá bá mi gbé asán láyé. Mo fẹ́ ọ, mo fẹ́ ọ ní wákàtí gbogbo mi Olùgbàlà, mo wá sọ́dọ̀ rẹ.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò
Ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful that.